Mo dẹ̀ sure pé ọmọbìnrin yẹn kó máa drop owó.
Of course. Kí ló dé tó ń doubt?
Ní gbogbo time tí mo wà nínú ilé wọn yẹn, tí mo ṣe ń jẹ̀jẹ̀ tí wọ́n, tí mò ń prosecute, tí mò ń gba wájú, tí mò ń gbẹ̀yìn báyìí. Ṣé o mọ̀ bá ti ṣe yanjú bẹ́ẹ̀ tá rí pé oyún ti dúró lọ́dọ̀ ẹ̀ tí wọ́n ti yẹ, oyún ti dúró báyìí. Ìgbà tí iṣẹ́ dẹ̀ ti down, 1 million tán fi lọ mí bá ti gbà á, ó padà dùn mí, òun kan ló ń tí ń bá mo ló ń fa akọ sí nígbà yẹn pé èmi nìkan lọ́lọ́run ṣayé fún. Ó dùn mí, owó yẹn bá tẹ̀ ṣiṣẹ́ béńbé. Ó mọ̀ pé irú owó yẹn tí bá mú dé Mandilas, tí bá ṣa ìmẹ̀kú 10, kí n ṣa top síra àwọn ìyá wọn jeans, àwọn Nike ẹ, kí n àwọn Rocawear ayé, ṣe wọ́n wípé ó máa ṣiṣẹ́ 10, bọ̀ mo bẹ́ mi kan lọ fakọ sí jù ní ó dẹ̀ dùn mí, dùn mí.
Gbogbo nǹkan ló máa ń jarò oko lójú. Tó bá mu gàrí àtẹ̀pà, á lóun jẹ́ gbádùn náà ni. Anyways, how much is 1 million you are talking about?
Ah, owó ni o.
Èló ní ₦1 million? Ó mọ̀ mí lánàá kó tó dé ní. Ó mọ̀ mí pé iṣẹ́ tí bá dáwọ́lé, ó di dandan kó di ṣíṣe. Lórí field táwa yìí, ní level yìí bá ṣe ń bá lọ yìí, first ni mí, mi kì í ṣe ní ẹ̀yìn. Nǹkan kan ni mo fẹ́ kó máa mọ̀ wípé anything tí mo bá plan lé lórí, mo gbọ́dọ̀ succeed. Lórí idán yóò máa pa àti gba ₦3 million.
Bẹ́ẹ̀ ni.
Àti gba ₦5 million.
Àbí àwa tó gba yọ sí.
Ìjọ tá àti ẹ̀ lérò pa lè gbowó, àgbà ₦10 million.
Ọjọ́ burúkú.
Kí wàá ló ṣe ẹ́ tó ń doubt? A máa gbowó.
Àgbowó.
Jayé orí ẹ̀.
Ó ti lọ.
A máa gbowó.
Jẹ́ ká gbowó o.
A máa gbowó.
Láfi ẹ̀ ń di ẹ̀.
A ò ní rìn béjò tí ó ní pa, ọ̀rọ̀ wa yóò dayọ̀ o. Ibi tá a fojú sí, ọ̀nà kan lè má gbàbẹ̀ lọ́ní. Ẹni tá a gbójú òkun lé, ó lè máa jẹ ní àgbà, ṣùgbọ́n ẹni ọ̀rẹ́ bá dà kó má fi bínú, torí pé ní àgbẹ̀ bínibí ń dání. Yeyeye, ọ̀rọ̀ ayé yìí máa lé. Èdùmàrè má dá sí wa lágbádá. Àdánwò tó kọjá ẹ̀mí wa, àdánwò tágbára wa ò ní ká. Bámi ọ̀run ṣe tèmi láṣẹ pé kí má ṣe wáyé asán o.
Ibi náà ni.
Ìṣòro.
Yes, ó ní mi ò lè máa ah ah.
Ìta o, torí báyé àkàmọ́ra.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.